Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Gbà mí mo dé o, ayérayé nínú ayérayé, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní ó gbà mí, mo ti dé. Ó ní ibú ọrẹ. Wọ́n ní bábíyamọ bá gbẹ́kún ọmọ rẹ̀ á sì ta tí wéré. Bàbá mi àgbàlagbà òye, Ọlọ́run nínú àwọn ọ̀run, abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo ní gbà mí mo dé o, alápálá tí gbọ́mọ àjábọ̀, olódù ọmọ àrè, bàbá àgbàlagbà ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Gbà mí kó o sì mọ́ jagun ayé mi lọ síwájú àti síwájú sí i. Gbà mí mo dé o, bàbá mi, mo ti sádìọ́, mọ̀mọ́ jẹ́ ń jábọ́. Gbà mí mo dé, olóore ọ̀fẹ́ tó pọ̀ jaburata. Kábíyèsí gbà mí, bàbá àgbàlagbà oyè gbà mí. Abiyamọ tí ń gbọmọ lọ́jọ́ ìjà, abiyamọ tí ń gbọmọ lọ́jọ́ tó le, abiyamọ tí ń gbọmọ lọ́jọ́ ìṣòro. Ah, àmọ́ tó ti dé lóore ní. Gbà wá kó bá wa sọ, gbà wá kó gba gbogbo àyíká yìí pátápátá, kó gbà á fún ìwọ nìkan. Bàbá mi awúwo má ṣe é gbé ọ̀wọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Aṣáájú ogun akẹ́yìn ogun ṣáà lórúkọ tiẹ̀ ń jẹ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lọ́jọ́ tèní, ẹ jẹ́ ká jọ nawọ́ ayọ̀ sókè, ká gbójú ayọ̀ sókè s'Elédùmarè, ká sì máa pé kó gbà wá ní gbogbo ibi ìṣòro tó wù ká máa dojúkọ. Gbogbo ìṣòro tó wù kó máa dojúkọ wá. Gbogbo ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀, ó ṣe wòkè. Kó sọ fún Elédùmarè pé gbà mí. Nítorí pé òun nìkan náà ló tọ́ mọ́ gbà. Bẹ́ẹ̀ ni, òun náà ló tó gbogbo wa gbà. Kí má fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwaṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gbọ̀ngàn tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré mo ti ń kí yín pé a kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Èmi àti èkejì mi náà la jọ dé sórí ètò. Ìyá wa, bó ni?
Dáadáa ni o. Ojúmọ́ ire lónìí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àtúnjíire bí.
Ajíire o.
Ọwọ́ jíjíire yẹn náà ni gbogbo wa jí sí.
Bẹ́ẹ̀ni.
Òun náà la tún lè fi kara wa mọ́ àwọn alààyè lówùúrọ̀ òní. Tá a fi ń sọ pé bàbá gbà mí o, mo tún ti dé o, gbà mí o, òkú ò lè jí.
Mo tún ti dé. Bẹ́ẹ̀ni. Abiyamọ ìgbọ́ ikún ọmọ ẹ̀ kó mọ́ ta tí wéré.
Àbí òkú èèyàn ò lè jí débi tó máa sọ pé gbà mí.
Ńbo.
Ká tó sọ pé mo dé, èèyàn tó bá jí ló máa lóhùn dé.
Bẹ́ẹ̀ni,
Oore ọ̀fẹ́ ni àwa tá wà lórí ìjókòó yìí. Àtẹ̀yin náà tẹ wà nílé, tẹ̀ ń gbójú ayọ̀ sókè, tẹ̀ fi ń wò wá. Oore ọ̀fẹ́ náà òun la rí gbà. Oore ọ̀fẹ́ yẹn, Aláwùrábí ọba òkè wà ní jẹ́ kó ṣí kúrò kó ká lọ lórí ayé gbogbo kó wa wá láṣẹ Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba.
Ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí. Ní gbogbo ìgbà tí ọjọ́ bá jẹ́ lọ́dọ̀ tiyín níbi tí ẹ ti ń wò wá lásìkò tá wà yìí, a kí yín kú dédé àsìkò yìí. Ire ire báyìí lójú owó ń rí, ire lójú gbogbo wa ó máa rí. Ní apá ọ̀dọ̀ wa níbí báyìí náà la tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ẹ̀rọ ayélujára pátápátá, gbogbo social media handles wa, tẹ́ tí ń pàdé wa, tẹ́ tí ń kàn sí wa. A kí yín méje méje, a kí yín mẹ́jọ mẹ́jọ, a kí yín mẹ́sàn mẹ́sàn, a kí yín mẹ́wàá mẹ́wàá ní pé ẹ ṣeun lọ́pọ̀lọ́pọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa náà ní ìlú ọba lókè òkun jákèjádò, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí cable yẹn StarTimes ní channel 132 ní Kaftan Television Yorùbá là ń pè é, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà. A tún ti dé lówùúrọ̀ yìí gẹ́gẹ́ bá a ṣe máa ń dé. Adésọlọ́run lọ́rùn náà ni àtúndé sí yín náà lọ́rùn. Ẹ mọ̀ pé ètò wa, A kì í he rà.
Bẹ́ẹ̀ ni, kó láì lọ́mọ nú. Lábẹ́lẹ̀ ìtàsé. Bí elephant báyìí la máa ń he.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí, òun làwọn àlejò wa.
Lọ́kọ̀ àwọn jàǹkànjàǹkàn, àwọn nímọ̀ nímọ̀, àwọn lóye lóye.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tọ̀kùlú níbo lẹ ti ń fẹ́ sí? Ṣé nínú ọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀mí ni? Ṣé nínú ètò ìṣèjọba ni? Okòwò ni? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní òtún yàtọ̀, a tún ti mú àlejò wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín tá a tún jọ máa bu omi ọgbọ́n mu. Ṣé ní kẹ́ mú kàlẹ̀ kẹ́ fẹ̀yìntì ká tún jọ rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Orúkọ mi ò tí ì yípadà, Yétúndé Aya Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ́, aya wọn ló mú Èkìtì. Bàbá ọkọ mi, ìyá ọkọ mi lùkàlùkà mú kí yín ìyókùn wọn. Ẹ jẹ́ a máa bá ètò náà bọ̀ láàárọ̀ yìí, a sì máa bá débi tó ní àpẹẹrẹ nígbà tí èjì mi tí yóò máa tọ́kùn, èmi màá sì máa kí n lẹ́yìn, àlejò wa náà, a sì máa fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. Ẹ máa bá wa bọ̀.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó kó àtótónu látàárọ̀.
Yes, ma.
Èjì mi. Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti darapọ̀ mọ́ wa pátápátá bá ti ń sọ fún yín pé àwọn jàǹkànjàǹkàn, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn náà ni àlejò wa lórí ètò. Àlejò wa tèní. Nǹkan tún kì í bẹ́ẹ̀, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó torí pé àjọ dé sórí ètò náà ni. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ rọra mà.
Mo kí yín o.
Yes, ma.
Ọlá and Ayọ̀.
Bẹ́ẹ̀ ni o, ọlá and ayọ̀ ni o.
Ah, inú mi dùn láti wà láàárín àwọn, let me put it wípé glorious sisters.
Wọ́n ti já sí.
Ẹ ṣé o.
Ó pọ̀.
Àwọn
Ọmọ ológo.
Ọmọ ológo.
Àwọn classic àbúrò.
Ee, ó pọ̀.
Ẹ̀hẹ́n, àwọn unique àbúrò.
Yay!
Àárín ọmọ ni mo wà lénìí.
Bẹ́ẹ̀ni, Ẹ ra mà.
I'm happy to be with you.
Ẹ ṣé mà.
Inú àwa náà dùn láti rí yín.
Bẹ́ẹ̀ni.
Beautiful sister wa.
Bẹ́ẹ̀ni, naturally beautiful. Ẹwà àmútọ̀run wá.
Ìyá tí ò wẹ̀ tó dán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ tó na ọmọ pa. Ìyá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dára ká ṣe báyìí.
Ẹ kú ètò.
Yes ma. Àwọn aráalé ti rí ojú yín, bóyá kẹ́kọ̀ọ́ bá wa ṣe àfihàn ara yín náà lérèfé ká tó lọ gbọ́ ọ̀rọ̀ mọ̀ràn.
Èmi alààyè, mò ń ṣọpẹ́ alààyè, gẹ́gẹ́ bí alààyè lórílẹ̀ alààyè.
Bàbá.
Mò ń ṣọpẹ́ alààyè o, sọlọ́run alààyè, ọpẹ́ alààyè sọlọ́run
alààyè.
Gẹ́gẹ́ bí alààyè ọkàn, èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí pé ìgbà tí ọlá wọlé lẹ́ẹ̀kan, ẹni tó bá jíire ló ń béèrè.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá jíire ló ń dúpẹ́. Gbogbo ohun tí ẹ̀dá bá fẹ́ ṣe nílé ayé yìí, téèyàn bá sùn tí ò bá jí, kò sí nǹkan tó lè ṣe. Nítorí pé Ọlọ́run jí gbogbo wa sí ìmọ́lẹ̀ alààyè, lèmi náà ṣe dúpẹ́ alààyè. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ láǹfààní, tẹ lórí ọ̀fẹ́ níbikíbi tí ẹ ti ń wò wá wípé a kú dédé àsìkò yìí o. Gẹ́gẹ́ bí ìṣe mi, Evangelist Ọdún Akins, Màmá Shekinah ni àwọn èèyàn mọ̀ mí sí lápá kan. Gẹ́gẹ́ bí igi ẹlẹ́yà púpọ̀.
Ó pọ̀.
Mo ní gẹ́gẹ́ bí ìṣe mi, èmi a máa wí pé àrọ́wọ́tó yín náà ni mo wà. Ọdún Akins, Màmá Shekinah, highly favoured
vessel.
Highly favoured person.
Àwọn tájọ máa ń sign
Tájọ máa ń sign out, ó ti yé wọn.
Ó ti ẹtún ṣe ń lọ ṣu ni. Ẹ ṣe ń tu désàlẹ̀ kòkò. Bẹ́ẹ̀ ṣe ní highly favoured person. Àwọn tí yín wọ́n sọ pé "Ojú ìyá yìí rèé. Ẹ̀hẹ́n, aká ìyá yìí lé ní, aká ṣí ẹ̀ lé ní." Ohùn ìyá yìí la máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àyè sì máa pọ̀ rẹpẹtẹ láti tútù iṣu dé ìsàlẹ̀ kòkò láti ṣe àfihàn ara yín dáadáa dáadáa tí àwọn èèyàn náà tún fi mọ̀ pé okay o, ìyá yìí náà ni, wọ́n pé méjì. Ẹ o, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí, òun la máa pe àkórí ẹ̀ ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun ni ẹni kejì. Bẹ́ẹ̀ ni. Ta ló nípa láti ṣe ìrànlọ́wọ́ fún? Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, bóyá kí n sọ wípé a ti ẹ̀ fẹ́ ṣe ìrànlọ́wọ́ mọ́.
Rárá.
Àfi mí ní, àfi mí, Àfẹ́mí.
Kémi ṣáà ti wà ókè kó ti dá fún mi.
Lẹ́yìn èmi kò sémi, kò séèyàn míì. Àfẹ́mí, ìwà àfẹ́mí yìí ó ti mú wá lómi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ní ìgbà tí àwọn ìwé mímọ́ sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti
tí ìwọ ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé dandan ni fún ẹ láti ran èèyàn kan lọ́wọ́.
Dandan ni. Dandan ni.
Torí ò lè dálé ayé ṣe, o nílò ẹnì kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹnì kejì yẹn kò wá ń ṣe dandan kó jẹ́ ọkọ àbí ìyàwó ẹ o, o nílò èèyàn kan.
Bẹ́ẹ̀ni, ó túmọ̀ sí pé ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, ó ṣe dandan fún wa láti máa ran èèyàn lọ́wọ́, èèyàn kan, èèyàn méjì, gẹ́gẹ́ bí agbára wa bó ṣe tó.
bá ṣe Mọ.
Mi ì sọ wípé kẹ́ ẹ lọ nawọ́ ìrànlọ́wọ́ tí ò ní sí lágbára yín, tàbí torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà tún sọ pé òun fẹ́ ṣèrànlọ́wọ́ tó yẹ pé a tún máa para ẹ̀ lára. Mo ti rẹ́ ẹni tó lóun fẹ́ dáyàn kan lókòwò tóun ò tí ì dókòwò.
Èèyàn kan náà gbé lọ ságọ́ ọlọ́pàá báyìí sí, wọ́n ló lọ dúró fún ẹni tó gba 6 million.
Òun fúnra rẹ̀ ò dẹ̀ tí kò tí ì yá 1 million.
Mílíọ̀nù o.
Ó túmọ̀ sí Ó túmọ̀ sí pé tá a bá sọ pé a fẹ́ ṣèrànlọ́wọ́, ká máa wò ó, ṣùgbọ́n ó ṣe dandan níbi tí agbára wa bá dé ká máa ṣe ìrànlọ́wọ́, torí kékeré tí wọ́n sọ pé ó kéré yìí ò lè fi ràn yàn lọ́wọ́.
Wọ́n wá kiri báyìí.
Tí ọmọ ẹlòmíì bá rí i, ó ṣeéṣe kó dóòlà ẹ̀mí ẹ̀. Alálejò lórí ètò, ìyá wa, tá a bá pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun lẹ́nì kejì ẹ̀. Kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín? Kí lẹ bá wa rí sọ láàárín ìṣẹ́jú 2?
Ah, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yẹn.
Yes, ma.
Lóòótọ́ ni Bíbélì sọ wípé ká máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ipa wa bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Torí wípé ẹni tó wà ní àyíká wa, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé láyé tá tiẹ̀ wá wà yìí nísìn, depression ló ń pa wọ́n. Ṣùgbọ́n ó lè jẹ́ wípé, "À, ẹ ǹlẹ́ o, ìyá alágbájá, ṣàlàáfíà lẹ wà?"
Ìrànlọ́wọ́ ni lọ́dọ̀ ẹlòmíì.
Ìrànlọ́wọ́ ni o, ó dẹ̀ dóòlà ẹ̀mí. Ó ní agolo gàrí díẹ̀, à, má fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé wọn ò tí ì jẹun. Tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn wa máa ń ṣe Wọ́n ní, à, kò lówó lọ́wọ́, kò rówó wọ̀, ẹ̀rí bó ṣe rí, ò rárá ilé ẹ̀.
Dáadáa. Ò rárá ilé ẹ̀.
Ó ti rí rákúrakú.
Ṣé òun nìkan ni?
Kí ló ṣara ilé ẹ̀ tó rí báyìí náà?
Súnmọ́ ẹni yẹn, mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, mọ ibi tó kù sí.
Ta ló ṣẹ̀?
Tó bá jóúnjẹ ni fún, tó bá jẹ́ ìmọ̀ràn ni fún, tó bá wá jẹ́ pé àdúrà ló lè fi ran irú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́wọ́, fàdúrà ràn lọ́wọ́. Tó bá wá rí i pé ipá ẹ̀ ò ká, bóyá mọ́ṣáláṣí lòun lọ tó mọ̀nà ẹ̀ àbí ṣọ́ọ̀ṣì, mú dání. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Irú ẹ̀dá bẹ́ẹ̀ tọ́lọ́run bá bá a pàdé, kò ní gbàgbé ẹni tó ṣàánú fún un.
Gbàgbé ẹ̀.
Mo rántí ìránṣẹ́bìnrin kan lórí program mi níjọ́ kan. Ó pè mí, ó ní à, òun ò sí nílé ọkọ òun mọ́, òun ti bímọ mẹ́ta, ó kó mo rò ó kó gbogbo ẹ̀ sílẹ̀. Mo á ní, ẹ mọ nǹkan, ibi tí ayé ti bá yín yẹn náà lẹ ti máa tú ẹrù yín dì.
Bẹ́ẹ̀ ni.
Táyé ti bá ẹ ló ti máa tú ẹrù ẹ dì.
Ló ti tú ẹrù ẹ̀ dì.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó wá pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní, à, mọ́mì, mo dúpẹ́ o. Ó lóun ti dẹni tó ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù tóun tún ń fúnyàn nísìn.
Àjẹṣẹ́kù.
Níwájú Ọlọ́run àtèèyàn, mi ò rówó fún gbà yẹn, ṣùgbọ́n ìmọ̀ràn ni mo rí fún.
Àmọ̀ràn lẹ rí fún.
Ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ ká fún àwọn èèyàn ní ìmọ̀ràn, tó bá ti pè wọ́n ní, "À, bóyá owó náà tún fẹ́ béèrè yẹn," àá jágbe mọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Eléyìí gan tí ẹ̀ wọ́pọ̀ nínú ìjọ Ọlọ́run.
Níbi tó yẹ káàánú ti pọ̀ jù sí.
Àti ní mọ́ṣáláṣí, níbi tó yẹ káàánú ti pọ̀.
Politics.
Àwọn lọ́mọ, ah, ó ráṣọ tí ara ilé ẹ̀ wọ̀ wá sí ṣọ́ọ̀ṣì lẹ́nu.
Ilé ẹ̀ wọ̀.
Ìwọ tó ní méjì, ìwọ tó ní tó pọ̀, ó ò dẹ̀ fún. Eléyìí tó pè lákìísà yẹn, olórí aṣọ ni
Ní lọ́dọ̀ ẹlòmíì.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín Ọlọ́run. Ìyá wa, ẹ ṣeun gan ni, ọpọlọ yín ò ní jọba láṣẹ Ọlọ́run ọba. Èyí tá à ń sọ lórí ètò lóore ní òun náà ni pé gbogbo èèyàn tá a bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún. Orin yẹn pé, ọ̀rọ̀ yẹn pé, ó ní ẹni tó bá nípa, ó túmọ̀ sí pé ìwọ̀nba nǹkan tí apá ẹ̀ bá ká.
Ipá tó bá ní ipá.
Gbogbo ipá tó bá ní láti lè fi ṣe ìrànlọ́wọ́, fi ṣe. Wọ́n pé ká wo ọlọ́rọ̀ kan nínú Bíbélì tó kó gbogbo ọrọ̀ jọ, tó wá jókòó tó ní mo ti arrive.
Tó gẹ̀ba.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ n máa jẹun lọ. Ọlọ́rọ̀ yẹn ó ní ọmọọṣẹ́ o, ó ní ẹrú o, ó ní ajá o, ó ní gbogbo ẹ̀ o.
Rẹpẹtẹ, ó ní wọ̀fà,
Kò tiẹ̀ rántí wọn pé jẹ́ kí n fún lágbájá lélẹ̀, Ẹ kì í fún
Ó dẹ̀ ń rí wọn o, iwájú ilé ẹ̀ náà ń wà o.
Ó kàn wípé ẹ̀hẹ̀n, kí ló tún kù báyìí?
Bámbámú mo yó.
Ọlọ́run dẹ̀ sọ fún pé aṣiwèrè lénìí la máa béèrè ẹ̀mí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé o ní 1,000 kò sọ pé kó má kú. Bó o ní 10 million kò sọ pé kó má kú. Bó o ní bó kó fi ọrọ̀ ṣe gbogbo ayé kò sọ pé kó dọ̀la.
Rárá o.
Ó túmọ̀ sí bẹ́ẹ̀ pé ẹ dákun, ìwọ̀nba nǹkan tá a bá ṣe, òun náà l'Elédùmarè máa fi máa bùkún fún wa, òun ló fi máa máa dá wa lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí a bá ti nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ẹ má jẹ́ ká hesitate kí n yá ìbò lọ́dọ̀ ilé ìbò. Ká má hesitate láti ṣe àwọn ìrànlọ́wọ́ yẹn. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Tó bá padà dé ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Àwa atọ́kùn yín tẹ̀ nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ ohùn wa àti láti máa rí ojú wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwa gan à ń fẹ́ lè kí yín pé ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.
Hey, kú ìtọ́jú Amore.
Bẹ́ẹ̀ ni àdẹ̀ níjọra wa lójú láṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ sí wa, tẹ̀ ń gbádùn wa, Elédùmarè náà á máa nífẹ̀ẹ́ sí ẹ̀yin náà. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa pàtàkì àwọn náà wà ń kalẹ̀, ìyá wa ẹ tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé jàre.
Ẹ rọra mà.
Àwọn unique àbúrò mi.
Bẹ́ẹ̀ ni àwa lẹ̀ ń ké sí.
Inú mi dùn, ọkàn mi balẹ̀, mo wà láàárín ọlá.
Yes, àtayọ̀.
Àtayọ̀. Ìyẹn ni pé Àbí o.
Àárín ọlá àtayọ̀. Complete.
Ẹni pé ìbànújẹ́ ti dópin báyìí.
Oh, no, no, no.
Bẹ́ẹ̀ ni.
Complete package ni.
Complete ni o. Ẹ ṣeun ìyá wa.
Yes, ma.
Yes ma. Àwọn aráalé ti rí ojú yín, ẹ dẹ̀ ti ṣe àfihàn ara yín lérèfé lẹ́ẹ̀kan. Ẹ bá wa ṣe délẹ̀délẹ̀ báyìí sìn ká lè bọ́ sínú agbami ọ̀rọ̀ tá a jọ máa máa fomi jómi toro ọ̀rọ̀ lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Orúkọ yín, ìlú tẹ́ ẹ ti wá, gbogbo iṣẹ́ tẹ́ ẹ máa ń ṣe pátápátá.
Ah, Evangelist Doctor Ọdún Akins, Mama Shekina, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ikọ̀ àti ìríjú Ọlọ́run.
Àti ìríjú Olódùmarè.
Torí pé ìpè yẹn dájú, mi ò yọjú ràn rárá. Tá bá wá tún wá dé ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, lèmi fi ní àrọ́wọ́tó yín náà ni mo wà.
Bẹ́ẹ̀ ni.
Ọdún Akins, Mama Shekina, highly
Favored vessel.
Ah, gẹ́gẹ́ bí igi ẹlẹ́yà púpọ̀. Ó dáa tọ́lọ́run bá dá èèyàn téèyàn bá wá sílé ayé yìí, kéèyàn mọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn mọ́ra ẹ̀.
Téèyàn bá ti ṣàwárí ara ẹ̀, tó bá dẹ̀ mọ rẹ̀, ilé ayé máa rọrùn.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí ipò tí èèyàn bá bá ara ẹ̀, bó já láàárín agbami ni o, bí ìjì bá ti ẹ̀ dé, bó bá ń sọ sọ́tùn tó ń sọ sósì, a máa rántí pé mo mọ́ra mi. I am who I am by His grace. Tó dẹ̀ jẹ́ wípé á jẹ́ kó tètè débi tó ń lọ.
Bẹ́ẹ̀ ni. Ìyá wa, ẹ ní ẹ jẹ́ olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí, yes.
Tí n bá lè deduce ẹ̀, ẹ ní ẹ tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, evangelist.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ń jíhìnrere
Bẹ́ẹ̀ni.
Káàkiri.
Káàkiri gbogbo àgbáláyé. Ẹ tún wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, lórí rédíò àti tẹlifíṣàn.
Lórí rédíò àti tẹlifíṣàn. Ṣé ká mẹ́nu dúró níbi mẹ́ta yẹn náà?
A tún máa ń ṣalága àdúrà, à ń ṣalága àjókòó.
Alága àdúrà, alága àjókòó.
Àhẹ́n, à ń darí ayẹyẹ lọ́kàn.
Ẹ̀yin nìkan tán, ẹ tún ṣe MC.
Bẹ́ẹ̀ni, ó pé, ó pé.
Táwọn èèyàn bá tún fẹ́ gba ìmọ̀ràn, tán bá pè wá, tán bá wá bá wa, a tún máa fún wọn
Ẹ̀mí mímọ́ á tún darí counselor.
Gẹ́gẹ́ bí guardian counselor.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ pé kí n má pé tá bá pé four woman gan, understatement ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bóyá bí 10 woman.
Battalion.
Ẹni kúkúrú tí ń pẹ́ ní gígùn ránṣẹ́.
Gígùn
Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó wá sọ yẹn tó wá jẹ́ kí n rántí àwọn kan náà tí wọ́n rí mi tí wọ́n mọ̀ wípé small body with big engine.
Náà ni.
Ẹ́ńjìnì yẹn Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Tó bọ́ sí nìyẹn, nígbà ẹni kúkúrú bá ti ń pẹ́ ni tó gùn ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó ni?
Ẹ fìrìgbọ̀n sílẹ̀kùn tẹ́lẹ̀.
Small body, big engine.
Ẹni tó bá mú kọ́kọ́rọ́ dání
ló máa wọlé.
Ló máa Olúwa ṣeun ìyá wa. Ọlọ́run á máa fi agbára kún agbára fún yín.
Àmín, àmín.
A máa fi okun kún okun fún yín.
Àmín, Àmín àtẹ̀yin náà.
Ẹ ní kú sọ́nà bí èéfín. Láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Ìyá wa tẹ̀sí bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí. Ibẹ̀ láti bẹ̀rẹ̀.
Ó ti tó bí ọdún mélòó?
Mo ṣe bí ẹ̀mí náà rèé o, ẹni ayé wo sùn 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 tí wọ́n sọ lórúkọ. Wọ́n lẹ́ni àbáta káfíra tùpà. Mo dúpẹ́ bàbá mi gbọ́nà ìyanu yọ. Ó sọ mí dẹni àjítọ̀nà wò mọ́ wọn lọ́wọ́ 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 lọ́wọ́. Ó ní ìlú tí a tẹ̀dó sí orí òkè, ó ní kò lè farasin ọdún Akins. Mélòó ni màá rò, mélòó ni màá kà lẹ́yìn Adépèlé mi ò bàbá. Ó ṣé o bàbá mi o, ó ṣé o fàdà mi. Ó pé 30 ọdún.
30 years.
Lọ́dún yìí.
Kábíyèsí. Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí.
30 years.
30 ọdún.
Bẹ́ẹ̀ ni. Lọ́dún yẹn lọ́hùn-ún nílùú Àkúrẹ́.
Olóyè mẹ́kùn.
Ó sọ ọ́ nínú ìran. Ó sọ ọ́ nínú ọ̀rọ̀. Ó tún rán àwọn wòlíì ẹ̀ sí mi. Mo wá dúpẹ́. Torí pé nígbà tó dé ìkóríta kan tí mo lọ bá bàbá mi kan nínú Olúwa lọ́dún yẹn lọ́hùn pé, "Daddy, iṣẹ́ Olúwa kẹ̀."
Kí mo fẹ́ fi kún un?
Iṣẹ́ Olúwa. Irọ́ o, irọ́ o, irọ́ o.
Èè ṣe mí.
Mo rántí ayé ìgbà tá wà ní school, àwọn ọ̀rẹ́ mi tó bá ń wò mí báyìí láyé ìgbà ọmọ Kaskoro.
Ṣé òun wá
Níyẹn ẹ̀yin náà, ọmọ Kaskoro, nígbà tí ìyá ṣì wà nínú ìgò tó ń jẹ́ jíìnì.
Iṣẹ́ Olúwa. Ṣùgbọ́n ẹni tó dá ni, tó mọ ni, tó mọ ohun téèyàn fẹ́ jẹ́, tó mọ ibi téèyàn fẹ́ dé, òun láláṣẹ ayé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn wá ní bí ohun ìpè kò bá dájú, kò sẹ́ni tó lè dúró fún ogún ọdún. Ah, mo wá fọ̀rọ̀ yẹn sọ́wọ́. Èmi tẹ̀ máa ń wádìí nǹkan dáadáa. Ọlọ́run tó bá jó òótọ́ o, mo fẹ́ mọ̀. Mo dẹ̀ wá dúpẹ́ tó jẹ́ wípé òótọ́ yẹn nígbà yẹn ló wá jẹ́ strength mi. Nígbà tí mo ṣe ní 2018 tí mo ṣe Silver Jubilee, mo pe theme yẹn ní "It has been God all the way."
Has been God. Olúwa ni.
Yes, torí òun ni.
Láti pilẹ̀ṣẹ̀.
Òun ni o. So ó pé 30 ọdún lọ́dún yìí.
Lọ́dún yìí. Kí lẹ ṣe ríra yín tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin? Kí wọ́n ti fún yín ní message.
Bó ṣe
Ṣùgbọ́n kí ni, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, lóòótọ́ mo wà nínú choir gẹ́gẹ́ bí akọrin nínú ìjọ CAC Òkè Ìṣẹ́gun ní ìlú Ifọ̀n, tí ó jẹ́ ìlú màmá mi l'Ondo State. Ibẹ̀ ni mo ti ṣe kékeré, ibẹ̀ ni mo dàgbà sí. Mi ò wá mọ bọ́n ṣe ń compose orin. Mo wá sọ fọ́lọ́run pé, "Àà, ó ló pè mí kí n wá kọrin."
Mi dẹ̀ mọ composition.
Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó kún ẹnu mi. Torí pé àmì tí mo kọ́kọ́ fẹ́ fi mọ̀ nìyẹn. Kì í ṣe pé o ní kí n wá kọrin, wọ́n ní kó wá ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, o ò lè sọ̀rọ̀. Wọ́n ní tailor ni ẹ́, o ò mọṣẹ́ rán.
O lè di sísọ́ọ̀sì mú.
Àhà.
Kò gaṣọ straight.
Ó yá, kún ẹnu mi. Mo wá rí wípé ó kún ẹnu mi lóòótọ́. To the extent gẹ́gẹ́ bí ìwọ náà ṣe borrow àṣà àwọn olóyìnbó lẹ́ẹ̀kan yẹn, kémi náà borrow ẹ̀. Tó jẹ́ wípé ní ìgbà yẹn, ibi tí ogun ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ìdojúkọ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, orí pẹpẹ ni o. Bàbá tí mo kọ́kọ́ lọ bá pé, "Bàbá, Ọlọ́run ní iṣẹ́ orin ni màá ṣe." Àwọn gangan náà kọ́kọ́ fún mi ní igbó pé ó yá, lọ compose orin lórí nǹkan báyìí báyìí.
Ẹ̀rù bà mí.
Wá kọ́, lọ kọ́ àwọn akọrin nǹkan báyìí báyìí lẹ fẹ́ ṣe. Ó dà. Olúwa, first assignment rèé o. How do I go about it?
Wá jẹ́rìí ara ẹ̀.
Ó wá jẹ́rìí ara ẹ̀ tó jẹ́ wípé orin yẹn gan nígbà yẹn títí di ìsìnyí tí n bá ń kọ. Ó ní kí ni pàtàkì, kí ni ìwúlò, kí ni pàtàkì ohun tí ó ń ṣe, ara mi bára rẹ̀ ṣírò. Kí ni pàtàkì, kí ni ìwúlò, kí ni pàtàkì ohun tí ó ń ṣe, ara mi bára rẹ̀ ṣírò. Ọ̀pọ̀lọpọ̀ ló joyè ìyá ìjọ, bàbá ìjọ. Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, nígbà tá a bọ́ ta tá a kọ orin yìí, ah, ó wá dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ń pọ̀ pa.
What is the essence? Bẹ́ẹ̀ ni.
Ṣé kárí mi ni gbogbo wọn bá wá?
Ó wá bá ó bá lé, ó bá ọ̀nà, ó bá oko. Ó bá di, "Ah, ẹbí ẹ̀yin lẹ fún mi ní team pé kí n lọ compose. Mo dẹ̀ la ẹnu mi, Ọlọ́run dẹ̀ kún."
Tẹ̀mí mímọ́ gbé wá.
Ọlọ́run dẹ̀ kún.
Bí orin ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tó jẹ́ wípé àwọn èèyàn á pè mí fún ìsọjí. Tán bá pè mí, kódà màmá kan wà nígbà yẹn, ìyàwó ìkan lára àwọn pásítọ̀ wa ni ní CAC ní Òkè Ìjẹ̀bú, CAC Òkè Ayọ̀ lókè Ìjẹ̀bú. Màmá yẹn máa dìídì lọ bẹ pásítọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi àti ọmọ yìí ká jọ máa ṣe special number every Sunday kí n lè máa rí àyè lo ẹ̀bùn yẹn. Wọ́n pe màmá yẹn ní Mrs. Okomoda.
Ṣé ń gbọ́ báyìí?
Àwọn àyànmọ́ ògo.
Màmá ò gbàgbé wọn, àwọn àyànmọ́ ògo ni o.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé díẹ̀ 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 díẹ̀. Ìgbà tá a máa kọ́kọ́ ṣe first concert ní 96 ní Àkúrẹ́, a pè ní Hope of Glory 96. Hope of Ìrètí ògo.
Ìrètí ògo.
Hope of Glory.
Ọdún 96.
Yes.
1996.
Ṣọ́ọ̀ṣì wa la fẹ́ lò ní headquarter. Pásítọ̀ mi, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Tó jẹ́ pé òun gan Ọlọ́run tún gbẹnu ẹ̀ sọ fún mi pé kó máa fi orin, kó máa fi wàásù ìrere, kó máa là, kó máa ṣe gbá, kó máa ṣàwo lóní láéláé kò ṣeé ṣe. Bàbá mi tó jẹ́ DS nígbà yẹn, bàbá Oyèbánjí, bàbá yẹn ti dolóògbé báyìí, kọ́lọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Bàbá pè mí pé mi ò ní nǹkan kan against ẹ o. Pásítọ̀ ẹ báyìí báyìí ló ní ká má gbà ẹ́ láyè o.
Ló sọ. Kábíyèsí.
Bàbá ìjọ Ẹ̀dà Ọ̀gíní, àwọn ni wọ́n wá ní ọdún máa bọ̀. Wọ́n wá mú mi lọ sí Àkúrẹ́ níbi tí ó jẹ́ town hall nígbà yẹn, kì í ṣe ibi tí wọ́n wá kọ́ town hall sí nísìnyí o.
Nísìnyí.
So àwọn ni wọ́n wá ní ó yá, n tọ́lọ́run fi rán ẹ yìí, wàá ṣe.
Wàá ṣe.
A ṣáà ń bá ìrìnàjò yẹn tẹ̀síwájú. Nígbà tó wá di 98, lolúwa ní ọmọ máa tẹ̀síwájú, máa lọ sí ìlú Èkó.
Wow.
Lóòótọ́ kó tó di ìgbà tí Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀, mo máa ń ríra mi wípé mo wà ní city, ẹ mọ̀, a lè fi ẹ̀hẹn níbi tó yàtọ̀ sí agbègbè ibi tí mo wà.
Ẹ̀ ń gbé.
Tó di wípé a fi dé ìlú Èkó, a ṣáà ń, à ń tẹ̀síwájú pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn ìjọ kan wà tó jẹ́ pé a ti ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí evangelist, kó tó di wípé Ọlọ́run wá ṣí àyè yẹn sílẹ̀ wípé ká gbé Shekinah jáde.
Níbẹ̀. Ọdún wo lẹ gbé Shekinah jáde?
Ah, 2003 la gbé.
203.
Yes, Shekinah náà pé 20 years lọ́dún yìí.
20
Hey, ìyá wa, Shekinah the Glory of God, ó jẹ́ first album yín àbí?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Album yín ti tó mélòó báyìí?
Ah, kò tí ì ju bí mẹ́ta lọ sí mẹ́rin.
Ẹ gbé Shekinah jáde ní 2020, 2003.
Yeah.
Èmi ìwo ló tẹ̀lé?
Compliment of the Season.
Ìyẹn jáde ní ọdún wo?
Tọdún nìyẹn.
Ká ṣáà ní bí 2009.
2009. Èyí tó tún tẹ̀lé ńkọ́?
Ọdún yìí.
Ọdún yìí. Ìyẹn jáde nígbà wo?
Ah, ìyẹn ti jáde bí ọdún bí 2 sẹ́yìn, ṣùgbọ́n officially last year la dáṣọrò.
Lẹ launch ẹ̀. Ó dà. Ẹ jẹ́ ṣe báyìí, Shekinah the Glory of God, ó ní track mélòó nínú?
Track mẹ́ta ló wà nínú.
Mẹ́ta. Èyí tó tẹ̀lé?
Mẹ́ta náà ló wà nínú. Compliment.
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 Èyí tó ẹ ṣe gbẹ̀yìn ńkọ́?
Ìyẹn ọdún yìí.
Ọdún yìí.
Ìyẹn náà ní track Ṣé ẹ rántí àwọn àkòrí track tínú ṣe gbẹ̀yìn?
Three track náà ló wà. Mo rántí gbogbo ẹ̀.
Ká má rìn jìnnà.
Mo rántí gbogbo ẹ̀. Tí eléyìí tí ó wà lọ́wọ́ báyìí ní ọdún yìí.
Ọdún yìí.
A ní, nínú track yẹn, ọdún yìí gangan wà nínú ẹ̀. Then yóò pèsè fún àìní mi wà nínú ẹ̀. Then the third track ni Rekete.
Rekete.
Ríran rekete àbí mo ṣáà rí ṣáà rekete.
Just Okay.
Ẹ já gbọ́ yóò pèsè fún àìní mi láti ẹnu yín fún bí ìṣẹ́jú 2.
Ẹ̀mí ni o.
Ẹ̀mí ni.
Ohun tó wà lọ́kàn mi náà nìyẹn o.
Ah, gẹ́gẹ́ bí gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè yìí àti níbikíbi tá a bá ti ń wò wá, ẹnìkan ṣoṣo tó lè pèsè fún àìní wa náà ni Ọlọ́run.
Ká tó máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Yóò pèsè fáìní mi, mo mọ̀ o, yóò pèsè fáìní mi.
Yóò pèsè fáìní mi, mo mọ̀.
Yóò pèsè fáìní mi.
Ẹ yóò pèsè fáìní mi, mo mọ̀ o.
Yóò pèsè fáìní mi.
Ó dá mi lójú, yóò pèsè fáìní mi, mo mọ̀.
Yóò pèsè fáìní mi.
Ó di dandan, yóò pèsè fáìní mi, mo mọ̀ o.
Yóò pèsè fáìní mi.
Nínú oṣù yìí, yóò pèsè fáìní mi, mo mọ̀.
Yóò pèsè fáìní mi.
Nínú ọdún yìí, yóò pèsè fáìní mi, mo mọ̀ o.
Yóò pèsè fáìní mi.
Bí mo ti rí láìṣà wá wí, ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀, bó sì ti pè mí pé kí n wá wọ̀ lóhun gbogbo fún mi. Bí ní mi gbogbo ṣe gbé tí èrò mi gbogbo pín, síbẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́, tèmi ní Kristi àtọ̀run. Ebi ò gbọ́dọ̀ pa mí o, ìyà ò gbọ́dọ̀ jẹ mí o.
Àmín o. Àmín o.
Lójú ọ̀nà ìyè yìí o, ìyà ò gbọ́dọ̀ jẹ mí o, ebi ò gbọ́dọ̀ Eh,
pa mí o. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí o.
Bàbá mi, lójú ọ̀nà ìyè yìí o, ìyà ò gbọ́dọ̀ jẹ mí o. Yes, the Bible says, since I was born and now I am old, I've never seen the righteous forsaking the children, begging for bread. No matter what the case may be, lójú ọ̀nà ìyè yìí o, ìyà ò gbọ́dọ̀ jẹ mí o, ebi ò
gbọ́dọ̀ pa mí o.
Ee, ìyá wa.
Gbọ́dọ̀ jẹ mí o.
Lójú ọ̀nà ìyè yìí o, ìyà ò gbọ́dọ̀ jẹ mí o.
Like yóò pèsè
Fáìní mi mo mọ̀.
Yóò pèsè fáìní mi. Yóò pèsè fáìní tí yín náà nílé ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wá.
Láṣẹ Èdùmàrè.
Màmá Shekinah ló ní ká sọ fún yín bẹ́ẹ̀ pé yóò pèsè fáìní yín.
Ohun Ọlọ́run ni.
Yóò pèsè fáìní yín. Epo ti di ₦600, Ó ti di one
700.
Ọlọ́run nìkan ló lè ṣe o.
thousand.
Ó rí bẹ́ẹ̀ nílùú Samaria lánàá.
Bẹ́ẹ̀ ni, yóò pèsè fáìní èmi àti tiyín láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Màmá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin tó bá ti wù yín ni o. Bó jẹ́ àwọn ibi tẹ́ ẹ ti ń yin lọ́hùn tó bá wà lórí YouTube, kò ṣe dandan kó jẹ́ orin tó bá ti wù yín, bó dẹ̀ jẹ́ orin àwọn èèyàn tẹ́ bá nífẹ̀ẹ́ sí.
Ah, eléyìí tí ẹ bá ti rí pé ó dáa náà ni kí a fèsì pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo mọ̀ wípé ní December 29, 2022, Shekinah 2022, èmi àti Big Ọlámìyí náà la jọ wà ń bẹ̀ pẹ̀lú Ayọ̀ Gbénú. Torí ẹ̀ mo ṣe sọ pé àárín ọlá àti ayọ̀ ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bóyá ká kú lọ wo ibi tí ìyá wa ti ń yin Ọlọ́run náà. Àwọn ibi tá a bá ti rí Shekinah, Shekinah Exploit. Jẹ́ ká lọ gbé Ọlọ́run ga, ká fi ẹsẹ̀ rajó ní. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television yẹn Yorùbá tiyín gangan. Ó ga jù lóore ní. Ìyá wa náà bá wa sọ̀rọ̀. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ kú
Ẹ rọra mà. Orin tá a ti ẹ̀kọ́ lọ yẹn, ó sì ń ríǹgì lọ́pọ̀lọpọ̀ mi ni pé yóò pèsè fáìní mi.
Òun nìkan ló lè pèsè.
Ebi ò gbọ́dọ̀ pa mí, ìyà ò gbọ́dọ̀ jẹ mí.
Bẹ́ẹ̀ ìyá ẹ́ Ìyá Quincy báyìí kò gbọ́dọ̀ rìn mí.
Lójú ọ̀nà yìí. Bẹ́ẹ̀ ni o, àwa ọmọ Ọlọ́run ọ̀gá ògo.
Kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ̀ wá ní pátápátá.
Orílẹ̀-èdè ńlá ènìyàn tán.
Bẹ́ẹ̀ ni, gbogbo yín náà là ń kí pé ẹ ṣeun tẹ́ fi àyè sílẹ̀ fún wa tá a jọ ń ṣe ètò tèmi bọ̀ lóní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìyá wa sì sọ ìrìn àjò iṣẹ́ orin ẹ̀mí bó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn. Ìyá wa, nítorí a sì fẹ́ lọ gbọ́rọ̀ lẹ́nu yín bẹ́ẹ̀ tún ṣe di gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣùgbọ́n ká tó kúrò ní apá bí iṣẹ́ orin ẹ̀mí yìí, láàárín bí 30 ọdún tẹ́ ti wá ń dẹ̀, àwọn ìrírí wo lẹ ti rí tẹ́ ti bá pàdé láì bí ìṣẹ́jú 2 sí 3?
Ah, gẹ́gẹ́ bí ètò kan tí mò ń ṣe lórí rédíò, abala, gẹ́gẹ́ bí ètò kan tí mò ń ṣe lórí rédíò, abala kí wúrà tó dán.
Bẹ́ẹ̀ ni, kí wúrà tó di, tó doge.
Kí wúrà tó dán.
Laná kọjá bí kà sí nǹkan.
Ah, eh, eh.
Olúwa ni lóòótọ́. Kò dẹrùn o.
Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Kò dẹrùn o. Mo ń wo orí social media lẹ́ẹnujọ́ mẹ́ta yìí.
Yes,
Mo rí téèyàn kan ń sọ̀rọ̀ wípé ẹ̀yin tẹ́ ń ka ọdún, ẹ jẹ́ lọ gbàdúrà dáadáa. Òun sọ pé iye ọdún báyìí ló ti ṣe nǹkan báyìí. Mo kàn wá wo ẹni yẹn, mo ní, "Ah, ó jẹ́ dúpẹ́ tiẹ̀."
Bẹ́ẹ̀ ni.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ibi tí pé ìránṣẹ́ kan pè mí, mo ní ibi tí ayé ti bá kó tú ẹrù ẹ̀ dì ń bẹ̀. Ẹni tí ó bá wà ní ipò tó dáa, tó gbé, tó rẹ́ni bá ẹ gbé, kó dúpẹ́ tiẹ̀ o.
Ọlọ́run jẹ́ kó rọrùn fún ẹ láti gbé.
Bẹ́ẹ̀ ni, kó dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí wípé ìrìnàjò mi, mo rí, kódà mo tún bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní gbogbo ohun tí mo là kọjá, gbogbo ìrírí mi, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ kí n rí. Nítorí irú àwọn èèyàn tí wọ́n ń pè mí. Tẹ́lòmíì bá pè mí tó bá bú sẹ́kún púpọ̀, ó máa ń bọ́ sí àyájọ́ ọjọ́ ìbí wọn.
Olúwa.
Tó èèyàn kan sì pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní, "I know how you feel." Torí pé ó ṣe mí rí.
Ẹni bá ṣe rí, ẹni tó bá ṣe rí ló lè ròyìn.
Tí wúrà ò bá la iná kọjá, kò sí nǹkan tí à ń pè ní wúrà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ní ìbẹ̀rẹ̀, lọ́lọ́run ti fi ìran mi hàn mí, ó fi ra mi hàn mí, ó fi ìrìnàjò mi, ó fi ògo tóun fún mi, ó fi hàn mí. Ṣùgbọ́n àwọn ohun tí èèyàn wá ń dojúkọ lọ́nà, ó wá jẹ́ kí n mọ̀ wípé, ah, láìsí ogun kò sógo.
Bẹ́ẹ̀ni.
Láìsí ògo kò sí ìkógun. Láìsí ogun kò sí ìṣẹ́gun. Téèyàn ò bá dẹ̀ ṣẹ́gun, kò sí ìkógun. Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Láìsí ìkógun kò sí ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Téèyàn bá ṣẹ́gun lèèyàn máa rí ìkógun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo ogun tí ẹnikẹ́ni tó bá ń wò mí báyìí, gbogbo ogun kógun yòówù tí ẹ bá ń dojúkọ, Ọlọ́run á gbé yín borí.
Àmín Jésù.
Ọpẹ́ mi àkọ́kọ́ ni wípé àkàìmọye àwọn èèyàn nínú ìrìnàjò 30 ọdún yìí tí wọ́n dé ipò tí mo dé yìí, tí wọ́n ti lọ. Nígbà tí mò ń lọ sí Ìdúmọ̀tà láyé ìgbà yẹn, tí mò ń wá marketer fún Shekinah, mo pàdé lady kan lọ́dún yẹn lọ́hùn. Ó ń tọ́mọ lọ́wọ́, ìkókó lọmọ ẹ̀. Ṣùgbọ́n kò dúró tọ́ ọmọ yẹn, mi ò fi yọ o, mi ò tiẹ̀ wá rántí orúkọ ẹ̀.
A fi ń gbólúwa ga ni.
Kò dúró tọ́ ọmọ yẹn, iṣẹ́ tó tún ṣe gan kò dúró jẹ́. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀ tá a ti jọ pàdé tí mo ti mọ̀ nínú ìrìnàjò yìí. Torí ẹ̀ ni mo ṣe tán ti lọ. Ó ní mo ṣe ní 2021, mo dúpẹ́ alààyè pé èmi alààyè, mò ń sọ pé alààyè sọlọ́run alààyè tó fún mi lóore ọ̀fẹ́ láti wà lórílẹ̀ alààyè. Torí pé ipòkípò téèyàn bá ń là kọjá, téèyàn ò bá sí, kò lè ní ẹ̀rí. Torí pé mo wà láyé ni mo ṣe wà lọ́dọ̀ yín lórí Kaftan lénìí, tí mo dẹ̀ mọ̀ wípé ọdún yìí ọdún wa ni.
Àmín.
Mo ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé 30 years, mo fẹ́ kó fún mi ní package tó máa fi mark ẹ̀.
Good package, fantastic one.
Speaking testimony tí màá fi mark ẹ̀.
Ó máa làmì láká.
Torí pé láti ìgbà yẹn bá ṣe ń dù tá à ń gbọ́ tá à ń ọ̀nà yẹn, it's not an easy road.
Something.
Yes, but to God be the glory. Pẹ̀lú bí mo ṣe sọ pé a ṣì ń dù tó, àwọn èèyàn tó ń fi tèmi tọrọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìyá wa, ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́. Ó di dandan kí àwọn èèyàn kan fi tiyín tọrọ.
Bẹ́ẹ̀ni.
Odidi ògo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Màmá Shekinah. Gbogbo bí tí ẹ ń rò lọ́kàn tẹ fẹ́ dé, gbogbo ẹ̀ náà ni Olódùmarè máa gbé yín dé.
Àmín.
Tẹ̀ tún máa kọjá ẹ̀. Ẹ jẹ́ sáré kọjá lọ sí ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nítorí pé wọ́n ní ẹni bá máa pa ẹ̀gàn àjànàkú, bí ó pé òun rí nǹkan fìrí, bàbá kúkú rí Pé àrírin.
Bẹ́ẹ̀ni. Ẹ̀gàn ni. Ẹ̀gàn lásán.
Ẹ kéré nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Àánú ni mo
Báwo lẹ ṣe, ó ti tẹ̀ tí wà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ti tó ọdún mélòó?
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti ń súnmọ́ 30 ọdún náà.
Ìyẹn náà tún súnmọ́ 30 ọdún.
Bẹ́ẹ̀ ni, ó ti pé 25 years náà. Tá bá ní ká ṣe officially, ẹ ká ṣe lọ́dún yìí, pé òun náà pé 25 years.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Because bí mo ṣe bára mi nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rèé o. Lóòótọ́ nígbà tá a wà ní school tá à ń choose life ambition, mo ní lọ́kàn to be a newscaster. Ó wù mí gẹ́gẹ́ bí olórin náà nígbà yẹn. Nǹkan kẹta tọ́lọ́run wá padà Tó sọ di jagunjagun ẹ̀mí ni wípé nígbà yẹn ó wù mí to be a soldier.
Eh?
Yes.
Sójà?
Yes.
Kẹ́ mọ́ wọ kakí, kẹ́ mọ́ kílẹ̀ báyìí.
to be an army. Yes. Ṣùgbọ́n Ọlọ́run wá fi mí ṣe ológun ní ti ẹ̀mí.
Mi gbọ́ rí lẹ́nu obìnrin.
Ti ẹ̀mí, bẹ́ẹ̀ ni ló fi wá fi ṣe. Nígbà tí mo wà ní ìlú Àkúrẹ́, tí mo wà nílùú Àkúrẹ́, tí Ọlọ́run sọ wípé iṣẹ́ ìránṣẹ́ o la máa ṣe o. Eléyìí tí mo lọ kà yẹn, eléyìí tí mo sọ pé mo fẹ́ ṣe yẹn kọ́ o. Tí ogun yẹn bẹ̀rẹ̀ nínú ilé Ọlọ́run, ah, ẹni tí mo ń wò bí bàbá, tí mo pè ní bàbá, kódà mo gbé lọ́dọ̀ wọn rí.
Kábíyèsí.
Ah, á ti ṣe eléyìí sí. Àwọn tó wá súnmọ́ wọn ń bá wọn sọ̀rọ̀, irọ́ o, wọn gbọ́ o. Ibẹ̀ ni mo ti pàdé ọ̀rẹ́ wọn kan, Ọlágùndóyè ni bàbá yẹn, bóyá Adégoróyè, Adégbà, Adé, ó dàbí Adégoróyè mi.
Ló dé?
In fact, mi ìrántí orúkọ yẹn mọ́, ó dùn mí pé mo ti lose contact wọn. Ah, Ọlọ́run dẹ̀ lè ṣe kán láǹfààní kí wọ́n wà ní Yes, wọ́n wà ní TV tó wà ní Àkúrẹ́ nígbà yẹn.
Kán máa rí yín.
Àwọn méjì ni mo pàdé, Mr. Dada, wọ́n wà ní Òkè Ẹ̀dà. Bàbá yìí náà wà ní TV ti Àkúrẹ́ nígbà yẹn. Ibẹ̀ ni mo ti wá ní ìfẹ́ sí wípé, ah, kíní yìí náà ó wù mí o. Ó wù mí. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà tó yẹ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ni mo wá sí ìlú Èkó. Tolúwa ní kí n máa bọ̀ ní ìlú Èkó. Torí pé gbogbo ìgbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa la gbọ́dọ̀ gbọ́. Bíbélì wípé ó ní lẹ́ẹ̀kan ló sọ̀rọ̀, lẹ́ẹ̀mejì ni mo gbọ́ pé tí Olúwa òun ní agbára. Nígbà tí mo wá dé ìlú Èkó, mo rántí ẹni tí mo kọ́kọ́ lọ bá ní NRCN nígbà yẹn ni bàbá wa Táíwò Akínṣọlá. That was 2019 tí mo fẹ́ fi ṣe Hope of Glory, no, sorry, 99.
1999.
Yes, 99 ni mo lọ bá pé, ah, bàbá wọn ṣáà bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n alongside mi tún ń lọ sọ́dọ̀ wọn. Bàbá mi nígbà ayé wọn, ó máa wá ń sọ wípé, "Ah, jókòó, mo fẹ́ kó ohun àwọn tí mò ń gbọ́ nínú rédíò, I know you can do, You can do it."
Lè gbọ́ tiẹ̀ náà.
Mo mọ̀. Ah, ok, àwọn náà wá connect mi mọ́ bàbá wa Pastor Bayo Ọ̀wọ́ṣọ, kábíyèsí ní Radio Lagos. Bàbá yẹn ni mo wá ń tẹ̀lé tí àjọ máa wá lọ sí Radio Lagos. Mo rántí, ah, kọ́lọ́run kó fọ̀run kẹ́ Mr. Olat Alesh PP. Ọjọ́ tí mo kọ́kọ́ máa wọ rédíò tán fún mi ní PPA báyìí, kíákíá mo sọ sọ́hùn. Ah, ah, PP Mr. Alesh wọ́n wá ní, ah, ah, Ìkéde, yes.
Ìyẹn ipò ìkéde àbí?
PPA, ipò ìkéde.
Tán sanwó fún.
Tán sanwó fún. Èmi náà ni mo gbà wá pé kí n kà á. Bí mo ṣe kà á báyìí, wọ́n wò pé, ah, eléyìí ṣáná o.
Ṣàprapra o.
Kábíyèsí bólẹ́ tí mú ọmọ yìí wá. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní rí encouragement lọ́dọ̀ àwọn èèyàn nìyẹn o. Mr. Ọláti dìídì pè mí pé, "Ah, you can do it, keep it up." Ah, evangelist, ó lè, ah, inú mi wá ń dùn, orí mi wá ń yá. Bí mo ṣe wá ń tẹ̀síwájú nìyẹn. Dóò láwọn àárín kan, I'm a quiet person. Mi ò kí ń bẹ́ gìlàgìlà, máa rọra fọwọ́ mi síbi tí ọwọ́ ń wà. Máa, but tó bá dọ̀rọ̀ iṣẹ́ mi, bó ṣe di wípé ó ń lọ, ó ń lọ. Ìgbà tó Ọlọ́run máa tún wá jẹ́ kí ìrìn yẹn yá, mo tún ní guest kan nígbà yẹn tó máa sanwó sí Abẹ́òkúta tí màá lọ present wọn lẹ́ẹ̀mejì lóṣù, lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Bí Àlàdé Arómirẹ́ náà ṣe bẹ̀rẹ̀ Yọ̀tọ̀ Mi nìyẹn. Bó ṣe di wípé good to go, wọ́n fún Goma ní airtime. Bí mo ṣe take care up, tí gbogbo ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní, bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní lọ, tó ń lọ, tó ń lọ, tí mo fi di wípé wọ́n fún mi ní, mo ra time ńbẹ̀ Tuesday and Saturday tí mò ń present ẹ̀.
Ẹ̀yin dẹ̀ lè sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ wà ní Goma.
Bó ṣe di pé Ọlọ́run gbà fún mi náà nìyẹn. Kò sọ́gbọ́n kankan náà tá a dá sí, Ọlọ́run náà ni.
A dúpẹ́. Nínú àwọn rédíò tẹ́ sọ yìí, èwo gangan lẹ kọ́kọ́ bá ṣiṣẹ́ pàtó tẹ̀lé wò pé okay, fúnra ara yín o, tẹ̀ tí ní ètò ti yín o, èwo?
Okay. Ah, ká sọ̀rọ̀ Yọ̀tọ̀ Mi. Lẹ́yìn Yọ̀tọ̀ Mi, nígbà tí Choice FM bẹ̀rẹ̀, Mo ní ètò méjì ní Tuesday.
Dídí ètò méjì láàárín ọ̀sẹ̀ kan.
Ní Tuesday àti Àti Saturday.
Ní ayé ìgbà yẹn.
Ní Tuesday àti Saturday. So kódà mo rántí ilé kan tí mo gbé ní Ọ̀tà nígbà yẹn. Tí n bá ti jí, tí mọ́tò bá ti park sí iwájú ìta, because mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo wà reserve láwọn àárín kan, mi sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe. Torí àwọn caretaker ló kó mi sí irú ilé yẹn. Ọ̀tọ̀ ní ilé tí mo ní kán bá mi gbà, ọ̀tọ̀ ní ilé tí mo sanwó fún, ọ̀tọ̀ níbi tí wọ́n, mi ò dẹ̀ ní choice nígbà tó owó ti lọ. So wọ́n wá máa máa wò mí pé ibo ló ń lọ, ibo ló ń lọ, ó máa kúrò nírọ̀lẹ́, ó máa tún wá jí kúrò nílé láàárọ̀. Ọjọ́ kan gbà tí mo wá lọ, torí 9:30 ní program máa ń bẹ̀rẹ̀ nígbà yẹn ní Choice FM, màá wọlé lálẹ́. Mo tún máa ń ṣe one off náà fún àwọn client mi kọ̀ọ̀kan. So bí mo ṣe wá dé, náà wá ní, "Ah, bólẹ̀ tí ẹ̀ máa ń rí lọ ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́."
Àwọn ayé.
Àwọn èèyàn
Wọn ò dẹ̀ mọ̀ pé òun yín làwọn ń gbọ́ lójoojúmọ́.
Tẹ́ ẹ̀ lè lọ lójúmọmọ. Mo ní, "À, tó bá yá ẹ̀ mọ̀." Ọjọ́ tán máa wá ká mi náà wá rí mi lórí TV Abẹ́òkúta. And, "Ah, ẹ̀yin ni." Mo ní bóyá Kẹ́hìndé mi. So Ọlọ́run ni.
Ẹ ṣeun ìyá wa. Ee, ó ga o. Ah, ah. Ee, tá a bá ní ká máa sọ lọ lénìí, ìyá wa, a lè sọ tán. Bẹ́ẹ̀ ni, nídìí iṣẹ́ orin ẹ̀mí, nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, níbi èmi tẹ̀ fẹ́ mẹ́nu lé, kí ni àwọn nǹkan tí ìyá wa ti dojú kọ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n àsìkò wa gan ó ti sáré, á tún gbà yín lálejò ní kò pẹ́ kò pẹ́.
Kò sí wàhálà.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí, ṣé ó ní nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ fún ìṣẹ́jú kan?
Orin wà tá a fẹ́ gbé jáde fún Shekinah 2023. Ṣùgbọ́n ọdún yìí ni mo fẹ́ kí àwọn èèyàn fìfẹ́ hàn mí. Ó ti wà online lórí Amazon, Spotify and all that. Gbogbo lórí online store ni ó wà. Ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ dẹ̀ ni. Ṣé mo lè kọ díẹ̀ nínú ẹ̀? Ọdún yìí o, ọdún ògo mi ló jẹ́. Ayọ̀ Ọlá.
Yes, ma'am.
Ọdún yìí o, ọdún ìgbédìde mi ni. Tógo Ọlọ́run yóò farahàn nínú ayé mi.
Bẹ́ẹ̀ni.
Ọdún yìí o, ọdún ògo mi ló jẹ́.
Hey.
Ọdún yìí o, ọdún ìgbédìde mi ni. Tógo Ọlọ́run yóò farahàn nínú ayé mi.
Eléyìí lẹ fẹ́ gbé jáde.
Ó ti wà ń ta báyìí. Ó wà ń ta bẹ́ẹ̀ ni, lórí ayélujára.
Lórí gbogbo àwọn
Káwọn èèyàn kan lọ, ẹ lọ máa download ẹ̀. Níbo ni wọ́n á ti rí download?
Kódà any online store tán bá ti dé, tán bá ti click ọdún yìí by Evangelist Dr. Ọdún Akins Shekinah, ó máa gbé jáde.
Pam.
Àgbéjáde. Ẹ ṣeun, ẹ Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Bóyá kẹ́ ẹ bá wa sọ ibi táwọn aráàlú àti bá yín pàdé, gbogbo social media handles pátápátá.
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, lórí Facebook, Ọdún Akins Shekinah. A tún ní Shekinah Music and Media Production. Kàn follow wa, kàn bá wa like page yẹn.
Lórí ibo nìyẹn?
Follow wa.
Lórí Facebook.
Lórí Facebook.
Ah, lórí Instagram, Twitter, TikTok, @MamaShekinah.
@MamaShekinah.
Mama Shekinah, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ìyá wa, ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ máa fi dágbére tán pátápátá fún wa lórí ètò lẹ́nu. Èjì mi ó yá, àsìkò wa sáré.
Ohun yẹn nìyẹn ti gbọ́ ohùn látẹnu màmá wa ògbóǹtarìgì nínú iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí àti sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò. Màmá, ipa ò ní kún yín láṣẹ Èdùmàrè. Iwájú iwájú lọ́pàá ibi tí ń ré sí, iwájú iwájú báyìí lẹ́ẹ̀ máa lọ.
Ẹ̀yin náà á máa ju yín ṣe lágbára
Àmín àṣẹ Èdùmàrè.
Jésù.
Kí dùn kó pọ̀, ṣókí báyìí òun ni ọbẹ̀ ọ̀gẹ̀ kábọ̀, nítorí eléyìí tiẹ̀ tí wájú ṣókí lọ.
Bẹ́ẹ̀ni o, ó tún dùn.
Àtàtò iyọ̀ àgbọ̀gbọ́n tún kán sí i.
Ó tún pọ̀.
Àwa náà ti mú ení èjì lára ọ̀rọ̀ tí màmá wa ti sọ. Ìwọ náà ni kò ṣàwárí ara ẹ gẹ́gẹ́ bí màmá wa ṣe sọ lẹ́ẹ̀kan pé tó bá ti ṣàwárí ara ẹ, wàá mọ ibi tó ń lọ, àti pé ibi táyé bá ti bá ẹ tó ti rí pé ó ti yẹ̀ sí ibẹ̀ gan ni kò tí kò.
Kó má bojú wẹ̀yìn o, kó má gọrẹ.
Kó má bojú wẹ̀yìn. Àwádìí yẹn mú ẹ̀yin náà rí nǹkan dì mú níbẹ̀. Káwá fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ lè darapọ̀ mọ́ mi lórí gbogbo ẹ̀rọ alátagbà tèmi @ayọ̀ngbénu_alága lórí Instagram, lórí Facebook, lórí TikTok. Màá dá yín lóhùn bẹ́ẹ̀. Ẹ darapọ̀ mọ́ ti iléeṣẹ́ wa náà. Àdírẹ́sì wa ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín.
Ẹ má wàá gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa. Kí lẹ̀ ń ṣe? Ẹ fẹ́ ká já yín sí gbangba. Ẹ kànlẹ̀kùn wa, a ó ṣí fún yín ní kòpẹ́kòpẹ́ tí ò ní gara rárá rárá. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pàdé mi, ẹ pè mí láyọ̀ ń gbénu dídí ara mi náà ló ṣe. Ká fi ra tayọ̀ pàdé lóòrọ̀ ọ̀la nígbà tí màá darí ètò náà sí ọ̀dọ̀ ìjì mi láti bá wa kásẹ̀ ńlẹ̀ finally láàárọ̀ yìí.
Ó ṣe wọn ìkejì mi kó àtòtònù látàárọ̀. Gbogbo yín pátápátá tẹ̀ wá nílé tàjọ ṣètò tèmi. Gbogbo yín náà là ń ké pé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ ṣé. A mọ̀ pé kì í ṣe pé àsìkò yẹn pọ̀, ṣùgbọ́n ìfẹ́ wa lẹ ní, ẹ ó máa nífẹ̀ẹ́ wa sí náà ni. Àwa náà dẹ̀ fẹ́ràn yín, à ń kó yín jẹ, àbí torí tí yín náà la ṣe jókòó síbí
La ṣe ń múra gẹ̀gẹ̀gẹ̀ bíi pé ojoojúmọ́ ọdún ni, torí tiyín ni o.
Ó wá ní fún ní ká jẹran pẹ́ lẹ́nu. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òfin òfin kọ́, èèyàn ò jẹ́. Òun ló jẹ́ ká máa dágbére báyìí lé mi. Ṣùgbọ́n tó bá tún di àárọ̀ ọ̀la, ẹ tún pàdé wa. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwa ṣeun làbàyìn, aláṣàkẹ́ ìsinmi gbọ̀ngàn tí ò kọ́ mọ̀. Ọmọ yìí ọkọ̀ bíi 1 million. Kí ló ń ṣẹlẹ̀? Bá mi pàdé lórí gbogbo social media handles mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́ gbẹ̀ lámárìtà sì máa fún yín lésì tó dáa. Kó tó di pé èmi á sọ pé ire àtayọ̀ lápàdé àti gbogbo wa. Màmá Ṣèkínà, ó yẹ gbé orin yẹn lẹ̀.
Shekinah, the glory of God. Shekinah, ògo Ọlọ́run mi.
Bẹ́ẹ̀ni.
Shekinah, the glory of God.
The glory of God.
Shekinah, ògo Ọlọ́run mi.
Àwọn ọ̀run ń sọ̀rọ̀, ògo Ọlọ́run wa, ògo Ọlọ́run.
Àwọn ọ̀run ń sọ̀rọ̀,
ògo Ọlọ́run wa, ògo Ọlọ́run.
Mo ní ọjọ́ dé, ọjọ́ ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn.
Ògo Ọlọ́run wa, ògo Ọlọ́run.
Òrùn dé, òrùn fìmọ̀ rẹ̀ hàn.
Ògo Ọlọ́run wa, ògo.
Wo gbogbo yìí ṣe pọ̀ tó.
Ee, ó pọ̀ yapa.
Ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo, ògo ayérayé.
Unlimited terabyte.
Ògo tí panápaná kan ò lè pa.
Bẹ́ẹ̀ni.
Ògo tárógòbògò jẹ́ kan kò lè bàjẹ́.
Àwọn báwo?
Ògo tí awòràwọ̀ kan kò lè ṣíjú wò. Àwọn ọ̀run
ń sọ̀rọ̀, ògo Ọlọ́run wa, ògo Ọlọ́run wa.
Ẹ jẹ́ kí n máa juwọ́ sáwọn ará ilé ìyá wa pé ó ti
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.